Ẹ má bá àwọn iléeṣẹ́ 68 yìí dòwò pọ̀, wọn yóò lù yín ní jìbìtì, EFCC kìlọ̀. Àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu ní Nàìjíríà, EFCC, ti kéde iléeṣẹ́ ìdókòòwò 68 tí yóò lu aráàlú ní jìbìtì tí wọ́n bá ṣòwò pẹ̀lú wọn. EFCC ló fi orúkọ àwọn iléeṣẹ́ náà lédè nínú àtẹ̀jáde kan lójú òpó ayélujára rẹ̀. Gẹ́gẹ́ bó ṣe sọ, àwọn iléeṣẹ́ náà yóò tan àwọn èèyàn pé kí wọ́n wá dòwòpọ̀ pẹ̀lú wọn pẹ̀lú owó péréte lọ́nà àti gba èrè gọbọi lẹ́yìn àkókò díẹ̀. Àjọ náà sọ pé ẹnikẹ́ni tó bá dòwòpọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ bẹ́ẹ̀ yóò jẹ ìka àbámọ̀ níkẹyìn, nítorí níṣe ni wọn yóò pàdánù owó wọn. EFCC sọ pé kò sí èyíkéyìí nínú àwọn iléeṣẹ́ náà tó forúkọ sílẹ̀ pẹ̀lú Báńkì Àpapọ̀ Nàìjíríà (CBN) tàbí àjọ tó ń bójútó ìdókòwò ní Nàìjíríà, ìyẹn Security Exchange Commission (SEC). Ó sọ síwájú sí pé púpọ̀ nínú àwọn iléeṣẹ́ náà lòun ti gbé lọ sílé-ẹjọ́, nígbà tí márùn-ún nínú wọn jẹ̀bi ẹ̀sùn tó fi kàn wọ́n. Àwọn márùn-ún míì sọ fún ilé-ẹjọ́ pé àwọn gbà pé àwọn jẹ̀bi bó tilẹ̀ jẹ́ pé ìdájọ́ wọn kò tíì wáyé. Ọlálérè Ọ̀sìn ló ti ń jábọ̀ ìròyìn láti iléeṣẹ́ Wisdom Yard Television.